Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí o, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ́ odò bí ó ló ti rí lọ́dọ̀ yín. Ah, a máa ń rí àkọlé kan wá ní "Police is your friend, police is your friend." Èmi fẹ́ bi ọlọ́pàá léèrè lénìí wípé, how friendly are you people to us, àwa tí a kì í ṣe police? Báwo lẹ̀yin ọlọ́pàá ṣe jọ́rẹ̀ẹ́ wa tó? Báwo lẹ ṣe ní acronyms "police is your friend", báwo ló ṣe jó òótọ́ tó? Is it true that all policemen in Nigeria are we citizens' friends? Ṣé lóòótọ́ ni lẹ jẹ́ ọ̀rẹ́ wa lóòótọ́, àwa tá a jọmọ Nàìjíríà? Torí wípé àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó máa ń bà mí nínú jẹ́ gan-an, pàápàá jùlọ látọ̀dọ̀ ẹ̀yin ọlọ́pàá sí àwa mẹ̀kúnnù tẹ́ ẹ ti mọ̀ pé àkúkú léèyàn, a sì ní agbára léyìn lórí. Ẹ kàn chance wa, ẹ kàn chance wa gbé, ẹ kàn ṣàwọn nǹkan míì, kódà nígbà míì ó lè la ẹ̀mí lọ, a sì ní rẹ́ni tó ṣe é. N tó máa tún yani lẹ́nu ni pé iléeṣẹ́ ọlọ́pàá tún máa gbè wọ́n jà pàápàá, wọ́n á máa gbè lẹ́yìn wọn, wọ́n á máa fi tọ́rọ́ lẹ kọ́bọ̀ lójú, wọ́n á máa fi ẹ̀bà lẹ kọ́bọ̀ lójú fún wa. Wọ́n kú ti mọ̀ pé àlágbára àlẹ́ nìkan tá a lè pè, àmọ́ tó bá jọ àwọn ọmọ alágbára ní nǹkan ṣẹlẹ̀ sí, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á ti wá culprit jáde. Ọ̀dọ́ kì í ṣe ní gbogbo ìgbà ló máa ń rí bẹ́ẹ̀, torí pé a ti rí àwọn videos oríṣiríṣi tó jẹ́ pé ọlọ́pàá na àwọn aráàlú nínàkúnà, tó sì jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ olúùlú wọn l'Àbújá, wọ́n á torí ẹ̀ sack àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn náà ọlọ́pàá. Àti rí àìmọye fídíò bẹ́ẹ̀. A sì ti rí àìmọye fídíò tó jẹ́ pé ọlọ́pàá chance aráàlú, kódà ó lè sọ di ó lè fún ní permanent disability, kó jẹ́ wà tọ́lọ́pàá máa wù, ìwà tó jẹ́ pé yóò so onítọ̀hún di aláàbọ̀ ara pátápátá ni, tó sì jẹ́ pẹ̀lú ẹ̀ náà ẹ̀yìn ẹgbẹ́ wọn làwọn ọlọ́pàá máa wà. Fídíò tí mo fẹ́ ṣe lénìí, tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, mi ò ṣe láti fi tàbùkù ọlọ́pàá o, bí kì í ṣe wípé a fi ń wá ìdájọ́ òdodo fún ẹni tó ṣẹlẹ̀ sí ni. Bọ́lọ́pàá bá ṣe àṣemáṣe, mo fẹ́ rọ iléeṣẹ́ ọlọ́pàá pé àwọn kan wà nínú wọn bíi brọ́dà mi Múyìwá Adéjọbí. Nínú gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ọlọ́pàá, Múyìwá wá gòkè jù báyìí lọ lágbára Ọlọ́run. PPRO ló ṣì wà. You become commissioner of a state, you become AIG, you will attain the post of IG, inshallah. Bàbá ní ọlọ́pàá ní Nàìjíríà tí wọ́n ṣe bí Múyìwá Adéjọbí ṣe ń ṣe, ìbá má dáa, ìbá má ti rí bẹ́ẹ̀. Ebi ó swite ni Múyìwá Adéjọbí, àjọ ló sú ni ọmọ oṣù àwà nílàkàyè. Wọ́n ti ń jẹ́ OOU nísìn, Ọlábísí Ọ̀nàbànjọ University up school àwa nìyẹn. Wọ́n máa ń kọ́ wa dáadáa, wọ́n dẹ̀ máa ń kọ́ wa níwà rere. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jọ mọ́ OOU, ẹ bá mi kọ sí comment kí n máa rí yín. Greatest Nigeria student, great.
So a nírú àwọn bẹ́ẹ̀ nínú iṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń fòótọ́ ọnú ṣiṣẹ́, táyé dẹ̀ ń ṣàdúrà fún wọn, táwọn gan ń rí lára wọn pé Ọlọ́run, mo dúpẹ́ pé mo ṣiṣẹ́ ọlọ́pàá. Nígbà tí Múyìwá Adéjọbí wà ní PPRO l'Ógùn State, mo fọlọ́run búra, kì í ṣe pé bóyá mo fi ń gbé wọn mọ́ra. Àwa náà mọ̀ pé zero tolerance ni wọ́n ní fún crime. Wọ́n tún gbé wọn pa, wọ́n tún gbé wọn lọ sẹ́kọ̀ọ́, wọ́n tún perform kan tó gbé wọn lọ Àbújá permanently. Now, nǹkan kan ṣẹlẹ̀ ní àárín aráàlú àtọlọ́pàá lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ yìí bà mí nínú jẹ́, ó jẹ́ bànújẹ́ ọkàn fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, mo rọ ẹ̀yin tẹ́ bá wò mí báyìí, ẹ má kúrò ńbẹ̀ o, ẹ má kúrò ńbẹ̀, torí pé n tó ṣẹlẹ̀ tí mo gbé wá yìí, ó kọjá làákàyè ẹ̀dá. Ìkà tó bá sọ pé ìkà of highest order, ìkà níléeṣẹ́ ọlọ́pàá ṣe ọ́ làwọn ọlọ́pàá tó ṣe nǹkan yẹn. Ìkà ńlá ni wọ́n ṣe fọ́mọbìnrin yẹn. Wọ́n fún ọmọ yẹn ní permanent disability. Ṣùgbọ́n bógun bá jẹ lọ, bógun bá jẹ lọ, ọgbọ̀n àjẹbọ̀. Igbá tá a sì fi wíńkà, a máa padà fi sán fún un. Ọmọ tí nǹkan ṣẹlẹ̀ sí kì í ṣe ọmọ kékeré. Ọmọ yẹn, orí ẹ̀ pé. Tẹ́ bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, you will know that she is very very intelligent. Irú nǹkan yẹn ò lè ṣẹlẹ̀ sí kó parọ́ mọ́ ọlọ́pàá. Ọmọ kan ní mo fẹ́ gbé wá sí ojú wòran wa yìí. BBC ló ní fídíò yẹn, ọ̀dọ̀ wọn ni mo ti rí, BBC Yorùbá. Mo acknowledge yín o, BBC Yorùbá lórí Facebook. Now, ọmọbìnrin yẹn, Alégẹ ní surname ẹ̀ jẹ́, ní Mọ́tàlá Alégẹ. Ọmọbìnrin yìí lọ léèwé ńjọ́ kan. School tó ń lọ yìí, wọ́n ní lẹ́gbẹ̀ẹ́ school wọn, school kan náà tún wà ńbẹ̀. Gbogbo ọjọ́ jímọ̀jímọ̀ làwọn máa ń da léèwé rú ní school tí ó wà lẹ́gbẹ̀ẹ́ school wọn yẹn. Wọ́n ní gbogbo ọjọ́ jímọ̀jímọ̀ làwọn máa ń jà, lọ́lọ́pàá máa wá kó wọn bẹ̀. Ó wá dijọ́ jímọ̀ yìí. Gbogbo alámọ̀ pé jọ́ jímọ̀, àwa mùsùlùmí máa ń lọ kí jímọ̀. Iléèwé dẹ̀ máa ń tètè jáde ní bí aago 1 láti lè fún mùsùlùmí láyè láti lọ kírun, àwọn tó jẹ́ student tàbí teacher. Now, school wọn ti close. Ọmọ yìí ó ní opposite àwọn, mọ́sálásí kan wà bẹ́ẹ̀. Ìjọba mi ṣó mọ́sálásí yẹn. Wọ́n ní mọ́sálásí kan wà ní opposite school wọn. Mọ́sálásí yẹn lọmọ yẹn ní kóun wọ̀. Ló di pé bá mi ṣó mosque yẹn sẹ́, ló di pé mosque yẹn ní, ló di pé àwọn ọlọ́pàá dé. Wọ́n wá sí school tó wà lẹ́gbẹ̀ẹ́ school wọn. Wọ́n láwọn wọ́n wá kó àwọn tí wọ́n ń jà. Kọ́mọ yẹn dẹ̀ wọ, ó lọ́lọ́pàá, right, but ó lóun fẹ́ wọ mọ́sálásí. Ó nígbà tó rí pé they were coming towards her, ó lóun sá, pé kóun sá wọ mosque. Oníbẹ̀ náà ti ká òun mọ́. Kí làwọn ọlọ́pàá yìí ṣe? Wọ́n tẹ tear gas sí ọmọ yẹn lójú. Ọmọ kékeré fa, ẹ wo èjì ọmọ yẹn. Bá mi ṣó ọmọ yẹn. Wọ́n tẹ tear gas. Kéèyàn tí ẹ má rò lọ́kàn ara ẹ̀ pé à, èmi náà bímọ. Kò sí irú iṣẹ́ uniform tó ń ká ṣe, kò sí irú iṣẹ́ tó ń ká ṣe. A gbọ́dọ̀ máa fọmọlúàbí kún. Ọmọ tẹ́ ń wò tó lógo yìí, wọ́n ti fọ́ ojú ọ̀tún ẹ̀ o, wọ́n ti fọ́ lójú permanently. Tear gas ọlọ́pàá sì tẹ̀ sí lójú ni. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n padà deny ẹ̀ wípé wọ́n tẹ tear gas ọmọ yẹn lójú. Téèyàn bá dorí ahun, á sunkún. Tẹ́ bá wo fídíò yìí, ọmọbìnrin lòun fẹ́ wọnú mosque ni wọ́n pè é. Wọ́n dẹ̀ tẹ tear gas sí nínú ojú ẹ̀. Éèjì ọmọ yẹn ò tí ì ripe débi pé ara ẹ̀ lè gbarú pain yẹn. Ojú yẹn bẹ̀rẹ̀ sí ní bleed. Wọ́n tún wá arrest ọmọ yẹn lọ sí police station wọn. Ọmọ kékeré láìṣẹ̀ láìrò, ẹ tún wá gbé lọ police station. Police station yẹn náà wá sọ pé obìnrin kan ti sọ pé ẹ gbọ́mọ yìí lọ sí hospital o, nítorí pé ẹ̀jẹ̀ tó ń bleed yìí ti pọ̀ ju o.
Ọmọ yẹn ní hijab òun lòun fi ń gbé ẹ̀jẹ̀. Bá mi ṣe òbẹ̀yàn ọdún wọn ti blur ẹ̀. Ẹ rí i pé wọ́n torí ẹ̀jẹ̀, Google kò kì í rẹ́jẹ̀, wọ́n á mú fídíò yẹn. Ọmọ yẹn láti fi hijab ẹ̀, ó ní láti fi gbé ẹ̀jẹ̀ yẹn. Pẹ̀lú ẹ̀ náà, ẹ ò ní ibẹ̀ ní ẹ̀jẹ̀ yẹn ò yé rush. Now, wọ́n gbé ọmọ yẹn lóòótọ́ kúrò ní police station, wọ́n gbé lọ hospital kìíní, àwọn yẹn kọ̀ ọ́. Wọ́n wá gbé lọ hospital kejì. Hospital kejì yẹn làwọn ọlọ́pàá ti gbé ọmọ yìí sílẹ̀ tán ti sá lọ. Hospital kejì yẹn ni wọ́n ti gbé ọmọ yẹn sílẹ̀ tí wọ́n ti sá lọ. Gbogbo ìgbà yẹn, ọmọ yẹn ti dákú, kò get nǹkan kan mọ́. Ìyá ẹ̀ náà ti dé, wọ́n jọ ń lọ ni. Wọ́n gbọ́mọ yẹn sílẹ̀, wọ́n sì ń ṣọ̀jọ̀jọ̀ pé wọ́n ń gbọ́ bóyá LASUTH, wọ́n ń gbọ́mọ yẹn síbẹ̀ lọ́wọ́ làwọn ọlọ́pàá ni wọ́n tú, because ọmọ nǹkan tó máa gbẹ̀yìn. Ìyá ọmọ bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n sá lé wọn, rí wọn mú, wọn sá lọ. Mo rò pa wá rẹ́ni tó lọ sí police station tán lọ complain, àbí ìròyìn kàn bá wọn ní police station yẹn how vital that accident was. Wọn náà LASUTH náà tètè treat ọmọ, ojú yẹn túbọ̀ worst sí. Ìgbà tí ẹni tó ní school wá dé, tí àǹtí ọmọ yẹn dé láti school lọ́ ṣẹ̀ṣẹ̀ wá treat ojú yẹn. Yet they confirmed wípé kò sí solution mọ́ sójú yẹn, ojú yẹn ti fọ́. Àwọn ọlọ́pàá yẹn, wọ́n incur permanent disability. They cause permanent disability to that young, very vibrant girl. Kí lẹ̀ṣẹ̀ ẹ̀ tẹ́ fi tẹ gáàsì sí lójú? But to our dismay, màmá ọmọ yẹn ní DPO yẹn wá sí hospital, ó ní bó ṣe rí ọmọ yẹn ló sá padà ni. Ó ní ẹ̀mí ò gbé láti wo ọmọ yẹn, ó sá jáde ni. Ó ní wọ́n wá ṣèlérí pé káwọn má worry, ìjọba wà kan ṣe sí. Next thing, wọ́n pariwo, commissioner police náà gbọ́, commissioner police náà wá. Wọ́n ní yẹn náà rí ọmọ yẹn, òun náà promise heaven and earth. Ẹ ti mọ ọlọ́pàá. Wọ́n náà tún invite bàbá ọmọ yẹn wá sí police station wọn. Wọ́n tún lérí léka fún bàbá ọmọ yẹn. Wọ́n ní di ọ̀la, àwọn ò rí ọwọ́ ọlọ́pàá kankan kó ṣe kankan. Ìyá ọmọ ṣẹ̀ wá kígbe síta ń sìn. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì tó wá bí èmi nújù tó dùn mí jù o tí mo rí o ní pé lies and cook story táwọn ọlọ́pàá kúkú lọ́wọ́ ara wọn, wọ́n wá gbé ta fún commissioner of police, òun náà gbà lọ́wọ́ wọn. Wèrè tó bá gbọ́ sí ní ẹ̀rọ tó dẹ̀ rí ọmọ yìí mọ̀ wípé lódodo lódodo lọ́lọ́pàá tẹ tear gas ọmọ yẹn lójú. But to my dismay, commissioner of police of Lagos State, wọ́n deny kìíní yẹn pé ẹ lóòótọ́ làwọn ọlọ́pàá ni wọ́n ní tear gas sókè, èéfín tear gas yẹn ló wá bọmọ yẹn lójú. Ó bà mí nínú jẹ́ gan nígbà tí mo wo fídíò yẹn. Ah, I was mad. Ìdí ni pé ṣé bí Yorùbá ni yín sà. Ení ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀yin náà bímọ. All what I think you people would do, all what I thought you people would do was that kẹ́ ẹ fish out syndicate yẹn, àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, kẹ́ ẹ fish wọn out, kẹ́ ẹ dẹ̀ fún wọn ní normal punishment, kẹ́ ẹ dẹ̀ sue wọn sí court, because wọ́n ti incur permanent disability sí ọmọ yẹn, wọ́n ti violate fundamental human right ọmọ yẹn. It shows that Nigeria has no injustice. It shows there is no injustice. There is injustice in Nigeria. It means that Nigeria has no justice at all. Injustice is the order of the day. Ó ṣó bẹ́ẹ̀. Táwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ yẹn bá lè tó bá lè mú kinní yẹn jẹ gbé àti ẹ̀mí jẹ́ náà, torí mo ń sọ̀rọ̀ yìí, máa pe bàbá Fálànà kí wọ́n bá wa investigate ọ̀rọ̀ yẹn.
All Nigerians want to know the causes of blindness of that lady, torí ìyá ọmọ yẹn sọ pé wọ́n pe àwọn láwọn doctor, àwọn hospital sọ pé láyé, nǹkan kan ló bọ́ sí ojú ọmọ yẹn, pé èèyàn ju nǹkan tó ṣe gbà sójú ọmọ yẹn ni. Wọ́n ṣe tẹ gáàsì yẹn sí lójú, kìíní yẹn pọ̀ ju agbára ojú ọmọ yẹn lọ, ojú ọmọ kékeré. Tó bá jẹ́ pé lóòótọ́ òun ló jẹ́ pé ọlọ́pàá kan yin tear gas ó lè gbà mọ́, èéfín tear gas yẹn ló wá bọ́ ọmọ yẹn lójú. One, sójú yẹn máa ṣẹ̀jẹ̀ bó ṣe ń ṣẹ̀jẹ̀ previously yẹn, á ṣẹ̀jẹ̀ bẹ́ẹ̀ náà. Two, kí ló fa arrest ọmọ yẹn lọ sí police station if police has nothing to do with that lady? These are intelligent questions. Three, kí ló dé tó já wọn ni wọ́n gbé ọmọ yẹn lọ sí police, lọ sí hospital? Why are they involved in taking her to the hospital? Torí pé wọ́n mọ̀ pé àwọn ti damage ojú ọmọ yẹn. Gbogbo wa la bímọ. Mi ì mọ ọmọ yẹn rí from Adam, but ohun tí mo rí yẹn, ó pa mí nígbe gan, ìbànújẹ́ gan dísìn kò kúrò lára mi láti àárọ̀ tí mo ti rí fídíò yẹn. I was shocked to my marrow that in this country, irú nǹkan yẹn tún sì lè ṣẹlẹ̀ látọwọ́ agbófinró. Ẹ sà, àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwa Yorùbá race, kíní yẹn ò kò tẹ́ wa lọ́rùn o. My commissioner sir, with due respect sir, kò tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀ ṣe defend àwọn ọlọ́pàá yẹn. Ẹ bá wa wá àwọn culprit yẹn jáde, àwọn tí wọ́n perpetuate nefarious act yẹn. Please look for them, find them out. Ẹ instruct DPO police station yẹn kó fish out àwọn méje, àwọn ìbàjẹ́ méjì, ìbàjẹ́ mẹ́rin, làwọn ọlọ́mọye tí wọ́n, pàápàá jùlọ ẹni tó tẹ tear gas yẹn. We decline to believe, sir, wípé wọ́n kàn yín tear gas sókè ó wá no. Àgbà explanation yẹn ò kò perfect tó, sir. With due respect, I'm very sorry to say, sir, ipò tẹ́ wà, ipò ẹni àpọ́nlé ni, ipò iyì àtẹ̀yẹ ni. Ẹ má jẹ́ káwọn boys yín yẹn fún yín nígbẹ̀jẹ̀. Wọ́n ṣe kinní yẹn lóòótọ́, sir. Ẹ̀yin èèyàn, ẹ lè má gbọ́ mi yé, kó lè má ti yé yín. Ẹ jẹ́ á wo fídíò yẹn kẹ́ ẹ wo nǹkan tí mò ń sọ, bọ́rọ̀ ṣe rí rèé.
School, àwọn school tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, wọ́n máa ń jà every Friday. So bí mo ṣe wá fẹ́ lọ, àwọn ọlọ́pàá wá wá. Mo ti fẹ́ wọnú mosque, wájú mosque. Bí mo ṣe sá wípé kí n hide fún wọn, wọ́n wá yin tear gas sí mi lójú. Wọ́n wá gbé mi lọ sí police station wọn. Hijab tí mo fi bojú mi, ẹ̀jẹ̀ ti kún fún un.
Tí mo máa ń wò ní apá ibi tán ti dá méjì yẹn, inú mi ò ń dùn rárá. Tí bá wá wò ó ní other side tí ò dá méjì, mò ń rí beauty yẹn tí wọ́n fẹ́ destroy fún mi, mò ń rí lára ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni ní on the 9 February ta close láti school, kò sómi ní school. Mo wá fẹ́ lọ sí mosque tó wà lẹ́gbẹ̀ẹ́ school wa, opposite school wa, kò jìnnà sí school. Àwọn school tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, wọ́n máa ń jà every Friday. So bí mo ṣe wá fẹ́ lọ, àwọn ọlọ́pàá wá wá. Mo ti fẹ́ wọnú mosque, wájú mosque. Bí mo ṣe sá wípé kí n hide fún wọn, wọ́n wá yin tear gas sí mi lójú. Wọ́n wá gbé mi lọ sí police station wọn. Hijab tí mo fi bojú mi, ẹ̀jẹ̀ ti kún fún un. Woman kan ló wá sọ wípé kó mú mi lọ sí hospital, pé kó tètè dá mi lóhùn, pẹ́jẹ̀ yìí ti pọ̀ jù. Wọ́n wá mú mi lọ sí Mobónìkẹ́. Gbàtà débẹ̀, wọ́n reject wa. A wá lọ sí ilé epo hospital. Mo sùn, àwọn ọlọ́pàá yẹn wá sá lọ. Gbà tí mo dẹ̀ jí, mọ́mì sọ pé a ti wà ní LASUTH hospital ní Ìkẹjà. Nǹkan tí mo mọ̀.
Àwọn ọmọ school rẹ̀ kan wá sí ṣọ́ọ̀bù mi wípé wọ́n ti ju tear gas sí Àmínà lójú. Mo sáré, wọ́n náà ti gbé lọ sí, àwọn ọlọ́pàá ti gbé lọ sí police station. Mo sáré, mo dé police station. Mo lè dé police station, wọ́n ní wọ́n ti ń gbé lọ sí hospital. Bá ṣe dé hospital tó wà ní ẹ̀gbẹ́ wa, Mobónìkẹ́, wọ́n ní wọ́n ti ẹ̀ jẹ́ ká gbé kalẹ̀, wọ́n ní àwọn ò gbà.
Pé ká máa lọ sí ilé epo General Hospital. Ìgbà tí a dé ilé epo General Hospital, àwọn ilé epo ní àwọn náà ò lè ṣe é, wípé ká máa lọ sí LASUTH. Ìgbà tí a dé LASUTH, ìgbà táwa nílé epo yẹn, àwọn ọlọ́pàá yẹn bọ́n ṣe já wálẹ̀ báyìí ni wọ́n ń sá lọ. Làwọn èèyàn wá ń pariwo, wọ́n ti ń sá lọ o. Mo sáré jáde, mo fara ya pé ah, ó dáa, èyí tẹ̀ ń ṣe yóò dáa o, ẹ já wálẹ̀ tán, ẹ̀ ń lọ. Wọ́n dẹ̀ sá lọ, wọ́n ti ẹ̀ wo ẹ̀yìn wò.
This is the spot that the incident happened.
Àmínà ń sọ ọmọ tó ń jẹ́ palẹ̀, kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ Àmínà pé ó dà ní àdúgbò, ìyá jẹ́jẹ́ ló máa ń pè tó kó máa ṣe bí ìyá máa ṣe jẹ́jẹ̀jẹ́ ni. Èmi gan tí mo jẹ́ yẹn máa sọ pé ó wọ àwọn àbúrò rẹ bẹ́ẹ̀, wọ́n kàn máa ṣe jẹ́jẹ̀jẹ́, kò ń ta síyàn, kò ń ṣe akàn ọ̀rọ̀ àjò kí a máa ṣe títí ẹni. Kò dẹ̀ lọ́rẹ̀ẹ́ ju bí méjì lọ tó ń jọ ọ̀rá máa lọ. Ọ̀rẹ́ rẹ̀ yẹn gan wọn bá jọ lọ́mọ̀sùn, àmọ́ Kírísítẹ́nì lòun, ó jẹ́ kóun máa lọ lé títí.
Ìgbà tí a dé LASUTH fún one week, wọ́n fọwọ́ kàn. So ìgbà tí àǹtí mi wá wá tó wá lọ bá àwọn dókítà ni wọ́n ṣẹ̀ wá ń tọ́jú mi fún one week yẹn. Mo go through pains torí wọ́n fọwọ́ kàn lára, wọ́n kàn fi bandage sí.
Gbàtà dé LASUTH, wọ́n ní ká ṣe one scan káwọn fi lè mọ bí ojú yẹn ṣe damage tó. Gbàtà ṣe scan yẹn tó, doctor ní ojú yẹn ti damage, pé ó ti fọ́, kò sí nǹkan kan tí àwọn lè ṣe sí ju kí a ṣe three operation, torí egungun ẹ̀gbẹ́ tó wò dojú gbogbo ẹ̀ náà ti bàjẹ́. Àwọn ní láti kọ́kọ́ ṣe operation yẹn, kó kọ́kọ́ hold egungun yẹn náà kí ẹ̀gbẹ́ yẹn straight náà, káwọn tó wá ṣe ojú, káwọn tó wá ṣe ẹyinjú. Ó di operation mẹ́ta. Aṣáà ni àti gbọ́. Ìgbà tí wọ́n ṣe operation alákọ̀ọ́kọ́, àti ná tó 1.5 million. Èmi àtọkọ mi àtàwọn ẹbí gbogbo wa ti pawọ́ pọ̀. Ní ìwà ìgbà tí a wà ní hospital yẹn, ọ̀gá àwọn ọlọ́pàá wọn wá bá wa ní LASUTH. Ó ṣàwáwò bóun gan ṣe rí ayé ẹja, ó padà, ó sá padà síta, ó kúrò nínú ward. Ó wá fún mi ní 50,000 pé ká máa fi báṣẹ́ lọ. Ó bá lọ. Látìgbà yẹn, wọ́n tún wá lẹ́ẹ̀kan sí, wọ́n kàn wá wò wá wò, wọn ò dẹ̀ wá mọ́. After ìgbà tá a ṣe operation, àwọn DPO, àwọn commissioner of police, wọ́n wá, wọ́n ṣàwá wò ó. Wọ́n tí a promise wa pé ìjọba máa gbégbèsè lórí ẹ̀, ká má worry. Àtìgbà yẹn, wọ́n tún ní kí àwọn kọ́kọ́ mi kó wá sọ́fíìsì àwọn. Wọ́n tún dọ́fíìsì wọn, wọ́n ní àwọn máa ṣe gbogbo ẹ̀ fún kán má worry. Wọn ò sọ kankan mọ́ lọ́tọ̀ tìgbà tí a wá pariwo síta.
When the police got there, they to disperse the riotous students, they fire a canister of tear gas. And the tear gas was not fired into the eyes of Aminat, it was fired to the head. I think the effect of the tear gas, which you are aware of, causing pains on the eyes, might have caused Aminat from to fall down on a sharp object. I believe the sharp object is what might have caused the blindness, because the medical report is very clear. It was a blunt object and that caused the blindness. There is no exit or wounds on the aspect of the eyes that was blinded, and no foreign bodies were detected. That is to say that there was no object fired into the air that penetrated to the back, which was what is all over the place that police shot. There was no shot by the police to the eyes of Abibat.
Láyéláyé, èmi ò mọ̀ tí pólísì ti rí report wọn o. Wọn àwa gan tá a béèrè fún report, wọn ti fún wa. Bọ̀ǹgbà tó sọ operation tán, mo béèrè lọ́wọ́ doctor, ṣé òkò lè ṣe ojú báyìí tí ó fi fọ́ ẹ̀yìn jú? Wọn ló kò lè ṣe irú damage báyìí, ó kàn rọra máa bó gbogbo bí ojú báyìí, kò lè fọ́ socket ojú. Á jẹ́ nǹkan tó wọlé gbì sínú ojú, òun ló fọ́ ojú, kò kí ń ṣe òkú. Èmi ò wá mọ ibi tí ọlọ́pàá ti rí report títí wọn. Àtìgbà tí kinní yìí ti ṣẹlẹ̀, tí mo bá ń wò ní apá ibi tán ti damage yẹn, inú mi ò ń dùn rárá. Tí bá wá wò ó ní other side tí ò damage, mò ń rí beauty yẹn tí wọ́n fẹ́ destroy fún mi, mò ń rí lára ẹ̀. Inú mi ò dùn rárá rárá rárá.
Ẹ̀gbin ọkàn, ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún mi ní ọjọ́ kọjọ́. Ibù tí mo bá jí láàrin òru, tí mo tún wò ó pé bóyá ó ti ń ro, bóyá kí n change ẹ̀, bóyá kí n tún bá a nù ú, màá tún sunkún, nítorí mi ò lè sunkún lójú ẹ̀ kóun náà má bàa máa ké, kó má bàa máa tún máa dá nǹkan míì sí lára. Mo máa ń sunkún, àsun sínú ni mò ń sunkún mi. Abiyamọ tó tọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀jọba kó bá mi fún Àmínà ní ìtọ́jú tó péye. Abiyamọ, ẹni fojú sunkún ọmọ yìí o.
Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, tí mo bá rí ọlọ́pàá, mi ò like kí n máa wà níbi tó bá wà, torí wọ́n lè ṣe nǹkan tí ò dáa. Tá bá dẹ̀ fẹ́ gbàbẹ̀, máa sọ fún mummy mi pé ká gbà bòmí, torí mi ò like kí n máa rí wọn. Àyà mi máa máa já tí mo bá rí wọn pé wọ́n lè ṣe nǹkan tí ò dáa. So mi ò like kí n máa gbàbẹ̀ yẹn.
Ah. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo fídíò yìí, a ní fojú sunkún ọmọ o, a ní sunkún torí ọmọ wa. Iléeṣẹ́ ọlọ́pàá Lagos State, mo fẹ́ bẹ̀ wá ni látòrí Ọ̀ráìsà, Commissioner of Police, Shonfo officer, látòrí yín sà, lórí àwọn tẹ́ ẹ̀ tún jọ jábẹnu gan nínú ọlọ́pàá àti AIG area command yín, bí zonal command dẹ̀ ní kí n pè. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa seek justice fún Amina. This is a case of totally and highest order of injustice on that small girl. Gbogbo wa la mọ̀ pé ọmọ kékeré tá à ń wò yìí, ẹ̀yà rẹ̀ ò tí ì lè gbò ó. Éèjì ọmọ tẹ́mi ń wò yìí, ó dàgbà jù, bóyá 8 or 10 years. Mo ń wo eke wọ 12. Ọmọ tẹ́mi ń wò yìí, ó dàgbà jù, ẹja lọ́mọ 10 years. Now, tí wọ́n bá da tear gas sírú ojú irú ọmọ yìí, socket yẹn lè fọ́, torí pé ẹ̀yà rẹ̀ ò tí ì gbò ó. Eegun parí yẹn lè destroy torí kẹ́míkà tó wà nínú tear gas. Tọ́lọ́pàá bá wá sọ pé wọ́n sọ fún àwọn pé bóyá gbà tí gbà tán yin tear gas sókè tó wá bọmọ yẹn lójú, tó wá owó wá ń lọ, wá ṣubú, ó wá fojú gbá. Ah, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run fa. Ìyá ọmọ yẹn ní kò sí tó jọ. Ó ní kódà àwọn gan táwọn lọ́mọ, àwọn ò tí ì fojú kan result, wọn ò tí ì fojú kan result test tí wọ́n ṣe fọ́mọ yẹn. Ọlọ́pàá Nàìjíríà, kí làwa mẹ̀kúnnù ṣe? Ó ní mo ṣe ń béèrè lẹ́ẹ̀kan pé, is it true that police are really our friends? Àìmọye, àìmọye, àìmọye tú tí àwọn ọlọ́pàá ti pa fún ọmọ ìlú. PPRO Olúmúyìwá Adéjọbí, mo fi Ọlọ́run bá bẹ̀yìn sà, ẹ bá wa rí sí ọ̀rọ̀ ọmọ kékeré yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ who knows who nínú iṣẹ́ ọlọ́pàá, bí who is who dẹ̀ náà ń pè ní, ẹ bá wa rí sí ọ̀rọ̀ Àmínà Alégẹ. Ìyá yín ò gbọ́dọ̀ jẹ ọmọ yẹn gbé. Ẹ wá rí ẹ̀yin governor ìlú Èkó, mo fàsìkò yìí pè yín o, Excellency sir, Governor Babátúndé Babájídé jàre, Governor Babájídé Sanwó-Olú, mo fi àsìkò yìí bẹ̀ yín pé kẹjọ, ìkan nínú àwọn resident ní Lagos State, bí kìí tiẹ̀ ṣọmọ Lagos State, but Lagos State náà bí ọmọ yẹn sí, resident of Lagos State dẹ̀ ni àwọn òbí ẹ̀, ọmọ fúnra rẹ̀ citizen Lagos State ni.
Ẹ má jẹ́ kí ìyà jẹ ọmọ yẹn gbé sá. Ẹ bá wa pé ẹ máa fly ọmọ yẹn out ni, kán fi lọ ṣe operation ojú ẹ̀. Agbọ́pọ́n tí ojú yẹn ti fọ́, agbọ́ bẹ́ẹ̀ bọ́ kí damage yẹn má tún kó má tún penetrate wọ bòmíì. Ọmọ kékeré yẹn tó ti ń ti kékeré ní trauma, kì í ṣe nǹkan tó dáa. Kí la sọ̀lú ìdá pàápàá? Kí ló dé tí a kì í respect fundamental human right ẹ̀dá bíi tiwa? Kí ló dé tálágbára rò pé nǹkan lè fagbára ọwọ́ agbára gbá ọmọ ẹ̀kúnnú lójú kó dẹ̀ lọ gbé bẹ́ẹ̀? Ọlọ́run ń wò wá, gbogbo wa náà dẹ̀ la bímọ. Ẹni tí ò tí kú òmọrúkú tó máa pa òun. Àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn fọ́mọ yẹn, ẹ sọ fún wọn kó má sàtún wọn rún o, torí pé Ọlọ́run ọba ẹ̀san ń bọ̀ o. Gbogbo àwọn tí wọ́n mọ̀ ń pa bójú ọmọ yẹn ṣe fọ́, Ọlọ́run ọba ẹ̀san ń bọ̀ o. Bẹ́ẹ̀ bí agbára àwa mẹ̀kúnnù ò bá ká yín, Ọlọ́run wà bẹ́ẹ̀ tó ń wò yín. Quran gan sọ pé inna rabbaka labil mirsad. Kí lẹ̀ṣẹ̀ wa? Kí la ṣe? Kí ló dé? Ẹ́ aráàlú nísìn a lè rìn bó ṣe wù wá mọ́. Fúlàní ṣe tiwọn. Tó yẹ kẹ́yìn ọlọ́pàá tán tún ní kẹ́ ẹ dáàbò bò wá, ká máa rírú fídíò yìí wò látọ̀dọ̀ yín. Ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ dáàbò bò wá. Initially, tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, immediately lọ́lọ́pàá ti máa wá àwọn culprit yẹn jáde, tán ti máa indict wọn, tí gbogbo ayé á dẹ̀ fojú rí pé ò gbọ́, iléeṣẹ́ ọlọ́pàá sàdákàtà yẹn try. Àmọ́ ní eléyìí, kí ni ká ti gbọ́? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Minister for Health, Minister for Youth and Sport, Minister for Human Rights and Humanity, kìíní kan tó rántí ministry yẹn mọ́ dáadáa, gbogbo yín ní kẹ́ dìde mọ́rọ̀ Aminat Alégẹ̀, torí pé ó kàn yín, ó kàn gbogbo yín. Ìnira ìpọ̀fọ̀ ọmọ kékeré yìí kò tiẹ̀ tọ́ sí rárá ni. Ọmọ yìí is too small under what she's witnessing, eh? And very intelligent and very, very, very brilliant girl, very vibrant. Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, ẹ rí pé ó wà very eloquent and she knows what she's saying. Irú ọmọ báyìí ò ń ṣe ọ̀dẹ̀, ó mọ ohun tó ṣẹlẹ̀ sóhun. Tọ́lọ́pàá bá try láti deny or láti cover àwọn colleagues wọn, no problem, bẹ́ẹ̀ tó kó hàn kedere sọ́lọ́hun, ó dẹ̀ hàn sáwọn èèyàn náà pé ẹ chance ọmọ yìí ni. Wọ́n á fàsìkò ìpè bàbá wa, Commissioner of Police, Lagos State, ẹ bá wa revisit case yẹn, ẹ bá wa revisit case yẹn. Kò yẹ kọ́rọ̀ ọmọ yẹn down down bẹ́ẹ̀ o. Wọ́n lè ṣe nǹkan kan sí mọ́ rárá. Ẹ má jò die down bẹ́ẹ̀. No, we refuse to accept that in Nigeria. That girl is one of us. She might not be our family, but Nigeria ti da gbogbo wa pọ̀. Ẹ̀jẹ̀ kan náà ló jọ ràn nù vein wa. Kò yẹ kí justice yìí lọ bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ yẹn, ó yẹ kẹ́ bá wọn wá, kẹ́ bá wa wá wọn jáde, kí wọ́n wá ro tẹnu wọn. Ọmọ Nàìjíríà fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn, kọ́ wá sọ báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́ gan. Afẹ́kẹ́ parade wọn, kẹ́ ẹ sọ, kọ́ ká gbọ́rọ̀ látẹnu wọn pé bó ṣe jẹ́, bó ṣe jẹ́ rèé. A fẹ́ kó jẹ́ commissioner of police ló máa sọ̀rọ̀ on their behalf. We want them to come out and defend themselves wípé àwọn ò mọ̀ ń pa ẹ̀. Káwá bí wọ́n pé, why do they run away? Kí ló dé tí wọ́n já ìyá àtọmọ́lẹ̀ tán sá lọ? Kí ló ń sá fún tí kì bá ṣe pé guilty conscience ti ń bà wọ́n lẹ́rù? Ẹ sà, Your Excellency sir, Mr. Commissioner sir, we would love to see both of them or all of them. Àmọ́ iye tán jẹ́ o, pàápàá jùlọ syndicate gangan tó tẹ́ kinní yẹn sọmọ yẹn lójú. Tán bá láwọn ò tẹ́ sí lójú, báwo ni tear gas ṣe wojú ẹ̀? A fẹ́ gbọ́. Ọmọ Nàìjíríà deserve láti gbọ́ the truth of everything. A fẹ́ rí àwọn tó ṣiṣẹ́ yẹn, a fẹ́ bá wọn ní dialogue, a fẹ́ kí wọ́n enlighten wa lórí kí ló ṣẹlẹ̀ sọmọ yẹn, báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ sí i. Nigerians deserve to know the truth. It is then we can say, okay, police have been fair here. Beside that, Ọlọ́pàá ò ṣe dáadáa lórí ọ̀rọ̀ ọmọ yìí o. Mo fi Ọlọ́run búra, ẹ ṣe dáadáa rárá lórí ọ̀rọ̀ ọmọ yìí, and I am highly, highly disappointed, sir, in you, Mr. Commissioner. Mi ò bú yín o, mi ò rude sí yín, sir o, but ah, kò ṣeé gbọ́, sir, kò ṣeé gbọ́. Statement ẹ sọ yẹn pé wọ́n yin èyí grenade, wọ́n lè yin tear gas sókè, kó jẹ́ flame ẹ̀ ó wá bà lójú, ó wá ṣubú, bóyá ó wá ṣubú lu nǹkan sharp object. Ah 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 ah. Kódà nígbà tá à ń wo fídíò yẹn ní ọ́fíìsì kátó ẹ̀ tó dípá yẹn agbésáyé báyìí, abiyamọ tó wà nù wá sọ pé, "Ah, no, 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 this is not right." Obìnrin tó wà nù wá òun kan sọ pé eléyìí ò correct. That excuse is just two flames. Ọlọ́run ọba mọ̀, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, sir, Mr. Commissioner, ọ̀rọ̀ yẹn o, it doesn't go well with us, with the Yorùbás. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó ń wò mí náà, wọ́n á kọ sí comment pé àwọn ò gbà. Bẹ́ẹ̀ bá dẹ̀ gbà, ẹ kọ sí comment pé commissioner wa right, nǹkan sọ yẹn bó ṣe rí nìyẹn. Ẹ wọ́n lọ hospital dínà yẹn páwọn ò, àwọn ò ever sọ tó jọmọ́ bẹ́ẹ̀. Ẹ̀yìn kò sẹ́nikẹ́ni tó máa sọ pé ọmọ yẹn fi nǹkan sharp object. Ìyá ọmọ tó ń béèrè tó bá jẹ́ pé òkúta ni, ṣé ọmọ yẹn ojú ẹ̀ lè fọ́ permanently? Wọ́n ló máa kàn bo lójú báyìí ni. Ah ah, irú ọmọ kékeré báyìí tá a ti subject sí irú pains tó le tó yẹn. Ẹ̀yin ọmọ Nàìjíríà onínú dúdùn ọlọ́rẹ, ẹ bá mi dìde mọ́rọ̀ àmì náà tó. Ẹ̀yin tẹ́ ẹ ní ẹsẹ̀ ní lókè ọ̀hún, tẹ́ ẹ mọ mínísítà, tẹ́ ẹ mọ kábíyèsí, tẹ́ ẹ mọ president, ẹ bá wa ṣiṣẹ́ lórí báwọn náà ṣe máa gbé ọmọ yẹn lọ sábúrọ̀dù lọ tójú ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ yọkan yẹn bá tiẹ̀ ti fọ́, kí nira yẹn kúrò fún ọmọ yẹn, kó di nǹkan tó yẹ kó máa ṣe operation ojú yẹn fún un. Bí ojú yẹn ò dẹ̀ wá òkè, kí wọ́n ṣe operation débi pé gbogbo àwọn eegun tán ló ti fọ́ yẹn á lè padà bọ̀ sípò, á lè padà bọ̀ sípò, nítorí kó má tó lọ affect ojú kejì, kọ́mọ yẹn má di totally blind. Partial blind lélẹ́yìn sìn pọ̀, kó má lọ di total, kó má lọ affect ojú kejì. Iléeṣẹ́ ọlọ́pàá, I know Nigerian police, ẹ̀ka ẹ̀ṣọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe investigation ọ̀rọ̀ yẹn. Ẹ interrogate àwọn tó tí wọ́n lọ mediate ìjà yẹn. A mọ̀ pé they are on their right torí pé duty wọn náà lọ ṣe, bọ̀ kí ló warrant ká perú ọmọ kékeré, ká fi tear gas sí lójú? Tẹ́ bá gbọ́ bọ́mọ yẹn ṣe ń sọ̀rọ̀, èèyàn á ti mọ̀ pé ọmọ tó mọ ohun tó ń ṣe ni èèyàn, very intelligent a girl. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé ọmọ yóò parọ́, and very brilliant, very sharp. Tó ní mo ẹ ń wo eléyìí, very, very sharp and very beautiful. Ẹ wọ́n ṣe bá ẹwà ẹ̀ jẹ́. Ọmọ yẹn ti ń feel, ó ti ń feel efficacy Nàìjíríà láì dáa, ó ti ń feel, ó ti ń ní bad impression sí security Nàìjíríà, ó ti ń bẹ̀rù, ó ti ń ti kékeré bẹ̀rù ọlọ́pàá. Ṣé ààrò ni pé tó bá di ọ̀la kan, tọmọ yẹn bá lọ wà nípò kan, ó lè retaliate lẹ́yìn police, because hatred tó ti build sí police sìn, ó máa build ẹ̀ lọ dàgbà ni. Ó wá lè lọ dọ̀la kan kó di speaker House of Reps tàbí kó di Senate president láì nígbà set tiẹ̀ lọ́la. Ta ló sọ pé kò lè di the first female president pàápàá? Tó bá wá dépò yẹn, ṣàfojú rẹ̀ wo police department. Tó bá rí ojú yẹn, kò ní máa sọ lójoojúmọ́ pé ọlọ́pàá ló fọ́ ojú yìí. Àrọmọdọ́mọ àgbọ́. Iléeṣẹ́ ọlọ́pàá, èmi fàsìkò yìí rọ̀ yín, mo fàsìkò yìí pé yín ni pé ẹ gbé gbèsè kò tẹ́ wa lọ́rùn, kí gbogbo ayé rí i pé yes, iléeṣẹ́ ọlọ́pàá try lórí investigation ọmọ yẹn. Ẹ gbé gbèsè, please take step on that lady's case.
Bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ẹ̀ ní kẹ́ ẹ ṣe máa bá wa find àwọn culprit yẹn jáde. We are interested in knowing what really happens. Sọmọ yẹn ń parọ́ mọ́ wọn ni, àbọ̀mọ yẹn sòótọ́ ọ̀rọ̀? A fẹ́ kó jẹ́ commissioner of police ló máa sọ̀rọ̀. A fẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ṣiṣẹ́ yẹn gangan gangan gan. It is then we can believe whatever conspire between them. Ní tó bá ti aspire láàrin wọn, ní tó bá mọ òyìnbó sọ, má jẹ́ òyìnbó sọ, ní tó transpire láàrin wọn, ìyẹn la lè fi mọ̀. Beside that, I believe gbogbo narrative tá a gbọ́ o. Defence ọlọ́pàá put up yìí, to me is a no from us. Not until táwọn àwọn culprit yẹn ọgbọ́n bá jáde, tí wọ́n wá sọ pé Àmínà lóòótọ́ ni o, aya ayin tear gas ni, èéfín ẹ̀ ló lọ bà lójú, irọ́ ló ń papá tẹ tear gas sí òun lójú, kọ́mọ yẹn wá fèsì wọn pé irọ́ ni àbí rọ́kọ́. It is then we can believe you people. Torí pé ọmọ tẹ́mi wò yẹn, ó lè ní ó lè jọ ọmọdé lóòótọ́ bẹ́ẹ̀ tó mọ tó ń sọ. Ọmọ yẹn ń sọ ọmọ òkókó, ọmọ ọdún 1, ọdún 6, oṣù 6 lè wọ́n máa fi nǹkan ṣe ní òní mọ̀, ní òní lè sọ pé ní báyìí ni. Tọ́mọ bá ti ń pọ́dún 2, 3 Nàìjíríà sí, bẹ́ẹ̀ fi nǹkan kan ṣe, á sọ fún yín pé lágbájá ni. Ibi táwọn ọmọ yẹn ní computer brain dé abọ̀, torí irú eléyìí tó ti wọ secondary school, I am just too sure pọ́mọ yẹn mọ nǹkan tó ń sọ. Kò lè kí ló fẹ́ gbàánu kó parọ́ mọ́ ọlọ́pàá pọ́n tẹ tear gas sóhun lójú? Ṣé wọ́n jọ́ta ẹ̀ tẹ́lẹ̀ ní? Sọ́jọ́ ní nǹkan papọ̀ tẹ́lẹ̀ ni? Wọ́n gbowó lọ́wọ́ bàbá ẹ̀ ní, àbọ̀ gbowó lọ́wọ́ ìyá, àbọ̀ gbowó lọ́wọ́ tiẹ̀ tó fi máa parọ́ mọ́ Nigeria Police wípé wọ́n tẹ tear gas sóhun lójú ni? Your Excellency sir, Mr. God, Mr. Commissioner, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sir, ẹ bá wa wá àwọn culprit yẹn jáde. Then Governor Sanwó-Olú, tí government Lagos State tó ní kápá láti ṣe ni, ẹ bá wa sponsor ọmọ yẹn àtìyẹ́ ẹ lọ sí abroad, kán lọ ṣe operation ojú yẹn. Bẹ́ẹ̀ dẹ̀ máa mẹ́lòmíì dìde látọ̀dọ̀ ti yín náà ní tó jẹ́ doctor tí ó mọ ọmọ yẹn ní handbag dání, tó máa mú lọ sí abroad lọ tún ojú yẹn ṣe. Condition tójú yẹn wà yẹn, kódà mi lè sọ bó ṣe ń bà mí nú jẹ́ tó láti gbà mo ti wo fídíò yẹn. Ah, kò dáa ní èjì ọmọ yẹn. Ọmọ yẹn is too small to be witnessing such pains. Ẹ bá wa ṣiṣẹ́ lé o, ẹ bá wa ṣiṣẹ́ lé. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni, ẹ bá wa ṣiṣẹ́ lé. Kò dáa, kò ṣeé gbọ́. Ìtìjú láńlá láńlá. Ẹ wo ya ọmọ yẹn bó ṣe ń ké. A ní fojú sunkún ọmọ, a ní fojú sunkún ọmọ. Tá a bá rò pé torí pa wà níbi iṣẹ́ lénìí, à ń paráàlú ń gbé tí ó dẹ̀ sẹ́ni tó máa mú wa, bógún bá jẹ lọ́gbọ̀n á jẹ́bọ. Tọ́gbọ̀n bá máa wá jẹbọ yẹn, á wá ní ẹni tó ní kí nǹkan ṣẹlẹ̀ sí lára. Ẹ jẹ́ á rántí pàwa náà bímọ. Lẹ́sẹ̀ rẹ lómi tó jẹ́ pé ńgbà tó bá kú sàásà báyìí, kó fẹ̀yìntì máa jẹ wọn mọ́ ní nǹkan kan máa ṣe ọmọ yẹn lójijì. Kódà ìrònú ẹ̀ ní ó pò ń fúnra ẹ̀. Bàbá kọmíṣánná, inú mi dùn pé Yorùbá ni yín sà, ẹ dẹ̀ tó jẹ́ abiyamọ lójú yín tí mò ń wò yìí. Kódà ọmọ yín á ti máa bímọ lé ọkọ. Ọlọ́run á fún yín wò lágbára Ọlọ́run, á dọmọ re, wọ́n á dirú digba fún yín sà. Your Excellency sà, ẹ bá wa ṣiṣẹ́ lé kí wọ́n wá àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn jáde, ká tiẹ̀ gbọ́rọ̀, kí wọ́n address press in tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ rèé o, wọ́n parọ́ mọ́ wa ní o. Kán wá pọ̀ ọmọ yẹn pé ń gbọ́, kọ́mọ náà sọ pé òun rorí sọ ni. Kò ṣeé gbọ́, kò ṣeé gbọ́. Kódà mo lè jókòó, èmi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, yóò get system mi rárá. Kò ṣeé gbọ́ o. Ẹ bá wa ṣiṣẹ́ lé sa o, ẹ bá wa ṣiṣẹ́ lé o. Ẹ wo condition tọmọ yẹn wà. That is that about that. Èyí tí mo fẹ́ fi ṣe part two fídíò yìí, ó ní gbogbo àná láti ń gbọ́ wípé nílùú Ondo wọ́n pa ẹni, wọ́n pa àwọn èèyàn ńbẹ̀, ẹ wọ́n fi wọ́n ṣe rituals. Láìpẹ́ yìí ló ṣẹ̀ṣẹ̀lẹ̀. Ohun tó wá yà mí lẹ́nu ń bẹ̀ ni pé ìkan náà bàbá tán interview tó jẹ́ babaláwo, ó lẹ́ni tó wá bá òun, ó ló sọ pé ṣé ọlọ́pàá lòun ṣe pàbújá lòun ti ń serve, kóun bóun wẹ́rùn èèyàn tóun fẹ́ lò.
Ẹnìyẹn ló ní kó wẹ́ràn èèyàn ẹ̀ síwájú, àmọ́ o, ẹnìyẹn náà padà lọ bẹ́ẹ̀yàn lórí. Ìyẹn babaláwo yẹn, ó ní pé òun lọ sókè ọdẹ, òun wá rí tẹ́niyẹn ti kú sílẹ̀. Ó wá délé, wá sọ fẹ́nìkan tó mọ̀ pọ̀ ògùn owó. Ìyẹn wá ní àwọn dẹ́ nídìí part èèyàn o. Ó wá tún lọ kó ọdẹ mi, ò sì bẹ́ nìyẹn ń bẹ̀ tó ti ń jẹrà. Ó wá gé orí ẹ̀, ó wá lóun la orí sí méjì. Òun gbé lájì fọkùnrin yẹn fẹ́ tó nídìí orí, òun náà gbé lájì sọ́wọ́. Kí ló fẹ́ fi ṣe? Gbogbo bọ́n ṣe ń bá a sọ ló ṣe ń deny. This is ritual killing of highest order. Bẹ̀tẹ̀ ọwọ́ ti tó wọn, wọ́n ti parade wọn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀.
Mélòó lẹ ti fi ṣògùn owó, bàbá?
Èmi ò ṣògùn owó,
Kí ni
Ẹ kí ni iṣẹ́ yín? Kí lẹ̀ ń ṣe?
Iṣẹ́ mi, iṣẹ́ babaláwo ni iṣẹ́ mi. Ṣùgbọ́n mo máa ń bọ Ògún lèmi máa ń sábà bọ.
Gbogbo àwọn ọṣẹ tẹ kó sílẹ̀ wọ̀nyí, kí lẹ fi ń ṣe?
Èmi kọ́ mo ní ọṣẹ, èmi kọ́ mo ní.
Àwọn ṣìgìdì wọ̀nyí, ṣe béèyàn lẹ ń pa sí yàn
Èmi kọ́ mo ní ṣìgìdì yìí náà.
Ta ló ní?
Bàbá tó ní ṣìgìdì nìyẹn, èmi kọ́ mo ní ṣìgìdì.
Ẹ kí ni iṣẹ́ ti yín pẹ̀lú àwọn tí wọ́n pa tán gbé wá bá yín?
Nínú ṣìgìdì yẹn, ta kó mélòó ni títẹ̀ mẹ́?
Ẹyọ kan tẹ̀rọ sí tèmi.
O tẹ̀lé wọn kọ́ ló ní sẹ́yìn ṣìgìdì.
Àìbàdàn ní pé gbogbo èèyàn pé ṣé mi mo ní ṣìgìdì, ṣìgìdì kọ́.
Iṣẹ́ wo ló ń fi ṣìgìdì yẹn ṣe?
Ṣé mi mo máa fi ń bọ̀
Ọṣẹ tó ṣe fún Dọlápọ̀ tó ń pààyàn, kí ló mú wá fún ẹ tó fi ṣọṣẹ fún?
Inú oṣù kẹta ni mo ti mọ Dọlápọ̀. Ó sì sọ pé ọlọ́pàá lòun, ọlọ́pàá àwọn ilé epo. Ó sì dé ọ̀dọ̀ mi, ó lóun nídìí ẹ̀pù mi, ẹ̀pù ló nídìí. Ó lóun nídìí nǹkan báyìí báyìí. Ó ní ṣé mo mọ̀ nípa ẹ̀? Mo ní mi mọ̀ nípa ẹ̀. Ó ní ṣe bí ọlọ́pàá ti ní àwọn tó ń tẹ epo lòun. Mo ní, ó ní kó fún mi lówó pé kí n bọ̀ wá. Mo ní láti jọ́ tí mo ti dóńdó, kò tọ́ sí lájọ́ tí mo ti dóńdó, ó ti lé ní 10 years tí mo ti dóńdó. Mo ní mi mọ̀ nípa ẹ̀. Wọ́n tó bá dijọ́ karùn-ún, ó ní kí n má worry. Bó ti dijọ́ karùn-ún, ó dé, onímọ́tò tó onímọ́tò kan ní accident. Ó ní òun rẹ́yìn èèyàn kékeré. Àwọn méjì gan ló fẹ́ lórúkọ ló wáyé. Mo ní kò lè tó yó ní, ṣùgbọ́n ìwọ nìkan, òun fúnra ẹ̀ ló sì gún nǹkan rẹ̀, kì í ṣe mi mo bá gún.
Kí náà gún? Kí náà gún, bàbá?
Fún fúnra Dọlápọ̀ ló gún ẹran èèyàn pẹ̀lú ewé tí mo dá, kó sì gún, sì gbé lọ́lé. Mi mọ̀ ju ẹ lọ.
Ó gún ẹran èèyàn?
Bẹ́ẹ̀ ni, mi mọ̀ ju ẹ lọ.
Ta ló bá ṣètùtù
How many person dey get break?
Àdìjọ́ kò wá sọ́dọ̀ mi mọ́.
Èèyàn mélòó ni ẹ lẹ láìdí à pé Dọlápọ̀ ti gún lọ́ṣẹ?
Mi wọ́n wà ní ẹ̀gbẹ́ Yorùbá mi, láti inú oṣù kẹta kò wá sọ́dọ̀ mi mọ́.
Ṣé bọ́dọ̀ yín ló gbé wa ló ti wá gún ẹ̀?
Lákọ̀ọ́kọ́ tó.
Ṣé òkú ẹ̀ ló gbé wa ní àbáyé?
Ẹ ní sùúrù, ẹ má rush mi.
Ok.
Wọn ọ̀rọ̀ ìṣẹ́.
Ní inú oṣù kẹta nínú ní mo mọ Dọlápọ̀ tó lóun ní ìdí nǹkan báyìí. Ó ní ṣé mo mọ nípa ẹ̀? Mo ní òótọ́ mo mọ nípa ẹ̀. Mo ní nǹkan báyìí báyìí ló, mo ní ẹran èèyàn ló hàn jù pé mi ì sì mọ nípa lájọ́ tí mo ti dé Oǹdó.
Báwo lẹ ṣe mọ̀ pé ẹran èèyàn ló wọ́n jù?
Bọ́ọ̀lù ẹ ṣe mọ̀ pé ẹran èèyàn ló wọ́n jù?
Ṣé mi ṣe bí ìgbà tí ì mọ̀ nípa ẹ̀ pé ìgbà yẹn ni pé báwo mo ṣe máa mọ̀ nípa ẹ̀ nígbà tí ì ṣe rí.
Bọ́ọ̀lù ló ṣe mọ̀ pé wọ́n ń lo ẹran èèyàn fún iṣẹ́ yẹn?
Ṣé kìíní àmọ́ ẹnìkan ló fún mi, mo kánú ìwé ni.
Bọ́ọ̀ dẹ̀ ti ṣiṣẹ́ yẹn rí náà.
Mi ì ṣe rí o.
Níbo náà ti rí èèyàn tán lò?
Ó ní òun ọlọ́pàá ni, ọlọ́pàá lòun. Ó ní ọlọ́pàá, ó ní Àbújá ló lóun ti ṣiṣẹ́, mi ì tọ́lé dàbújá rí. Mi ì mọ̀ nípa Òun fúnra ló mú èèyàn yẹn wọ, ló mú wá.
Sóun ló gbé èèyàn yẹn wá? Tá àyè ló mú wá ní àbókù ẹ̀ àbí?
Kékeré báyìí, kékeré ló mú wá.
Ó kàn ẹran ló mú wá.
Nínú ẹ̀yà ara wo? Ẹ̀yà
Ẹ̀yà ara wo ló mú wá?
Mi ìwà mọ̀ ètò mú wá o.
Kejì táwọn wá pàtẹ tá a rí tó ti ọdẹ lọ ní oko sọ gbogbo ẹ̀ fún wọn.
Jẹ́ irọ́ irọ́, inú ẹ lè sọ pé inú yẹn ni mo ti láti rí yẹn o. Èmi ṣọdẹ lọ fúnra ti tèmi.
Ok, ńgbà tẹ ṣọdẹ lọ, kí ló ṣẹlẹ̀?
Nígbà tèmi ṣọdẹ lọ fúnra ti tèmi.
Wọ́n ní kó kọjú sọ̀hún.
Ẹ kọjú síwájú.
Nígbà tèmi ṣọdẹ lọ fúnra ti tèmi. Òótọ́ mo rò pé èèyàn nínú igbó ó sì jẹ̀dá tán tó ẹran mo pa ni mo fi rí kinní yẹn. Lẹ́tà ìgbà tí mo ti tèmi kó ń bẹ̀, mi ò mọ̀ pa ẹbí pé wọ́n ń lo orí. Mo wá pe olúwo rẹ̀ torí ẹ̀ mo mọ̀. Mo wá sọ fún olúwo, mo ní mo rí nǹkan báyìí nínú igbó. Ó ní tí n bá lè bóun mú díẹ̀ wá. Mo sì ìjọ tí mo tún padà lọ ṣọdẹ lọ nínú igbó yẹn, wájú Ọlọ́run, mo sì bá mú díẹ̀ náà, mo sì mú lọ.
Èwo lẹ mú? Kí lẹ mú ń bẹ̀?
Ní agbárí èèyàn, agbárí èèyàn. Bí mo ṣe mú lọ fún mo fọ́ méjì ni. Nígbà odi bíjọ́ kẹrin, ìjọ́ karùn-ún, ó ní.
Orí yẹn ó pín sí méjì ni àbí báwo ló ṣe ṣe?
Mo pín sí méjì, ẹni sùúrù náà. Mo pín sí méjì, mo wá tọ́jú tó kù. Ó wá ní pé ìgbà tí ó lò yẹn tán, ó wá ní sósì kù, mo sì lọ mú yẹn fún. Later from, ó wá ní kí bóun já ewé wá. Mo lọ já ewé yẹn fún, mo bọ́ sí kíṣìn.
Ẹ̀dùn lílò tẹ́ ń lo ẹ tẹ́ ń.
Èmi ò lo ẹran èèyàn.
Ní sùúrù, ṣé
Kí náà fi ń ṣe? Kí náà fi ń ṣe?
Ní ìmọ̀ àwọn tó fi ṣe.
Ó dà, ẹni tó ń rán ẹ níṣẹ́ láti lọ máa bá òun mẹ́rin ṣé ẹsẹ̀ ń
Ẹran kọ́, ẹran kọ́, ẹran kọ́, mi mẹ́ran ẹran kọ́.
Orí èèyàn tó gbé ńkọ́, ṣé kìí ṣe ẹran èèyàn?
Wọ́n ní kó kọjú sọ̀hún.
Ṣẹ́sẹ̀ ń dùn ní tí ò ṣe lè lọ?
Ṣé ẹ tó orókò yìí?
Dọlápọ̀, ta ló ṣiṣẹ́ tó fi ẹran èèyàn ṣiṣẹ́ fún Dọlápọ̀?
Mo ti ṣe, mo ti sọ yẹn fún, ti sọ yẹn fún wọn ni mo ti
Ẹ dẹ̀ ní kò ṣe wọ pé ò kọ́ yẹn kọ́ ní.
Pé alágbárí mi ò lo agbárí fún yàn.
Ṣé babaláwo ni ẹ?
Báyìí, babaláwo ni.
Mo ló ń ṣe babaláwo ẹ?
Mo wà ní Oǹdó.
Lóńdó àbí?
Nínú ọ̀rọ̀ tẹ́ sọ yìí sìn, ẹ lẹ mú díẹ̀ fún ìkejì yín, ẹ̀yin náà mú díẹ̀. Eléyìí tẹ́yin mú lọ́wọ́ yẹn, kí lẹ fi ń ṣe?
Mo dá padà fún ìgbà tó lóun nídìí ẹ̀.
Ẹ eléyìí tó wá wà lọ́dọ̀ tí yín tẹ́ sọ nínú ọ̀rọ̀ yín, níbo lẹ fi sí?
Kò sí kankan lọ́dọ̀ Kò sí nǹkan kan lọ́dọ̀ mi sẹ́yìn.
Wá àtẹ̀sí mu lọ sílé tẹ́lẹ̀ ṣe kó o bu ẹ̀fún lọ́wọ́ kan.
Ẹnu.
Òkú tẹ́lẹ̀ rí ilẹ̀ yẹn, irọ́ ni ẹ pa ni.
Ẹ pa ni.
Ọlọ́run ní jẹ́, kì í ṣèmi ní ìjọba.
Ẹ́?
Kì í ṣe mi mo pa kọ, èmi ò kọ́ ikú.
Kí lẹ ok, ẹ̀yin gẹ́gẹ́ bí èèyàn.
Agbègbè wo lẹ ti rókun yẹn? Agbègbè wo lẹ tó rí?
Inú igbó mo ti rí.
Nínú gbogbo níbo, nílùú wo?
Ní sáìdì ọ̀nà ọ̀n pẹ̀bẹ ní ìta ńlá.
Ìta ńlá.
Ẹ̀yin gẹ́gẹ́ bí èèyàn kan, pẹ̀lú nǹkan ẹjọ́ tẹ́ rò kalẹ̀, kí lẹ rò pé ó yẹ kí ilé ẹjọ́ ṣe fún yín?
Ẹ mi ò pààyàn, ẹni bá pààyàn náà ló máa pa mí. Nípa tó bá yẹ pé mo bá pààyàn sí ẹjọ́ lè ilé ẹjọ́ lè pa mí. Mi ń pààyàn rárá.
Ọmọ ọdún mélòó ni?
Ọmọ 35 ni mí.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi ni Kọ́dí Làwọn.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Iṣẹ́ mo máa ń ṣọdẹ, mo sì máa ń ṣáwó.
A ní ká jábọ̀ fún yín lórí iṣẹ́ tí ilé ọlọ́pàá Ondo State tó ṣe ní oṣù kẹrin ọdún 2024. Ọwọ́ ti bà àwọn afurasí ènìyàn tó ń yọ ìlú lẹ́nu. Tá bá wo nǹkan tá ti sọ nígbà àtijọ́ lórí ọmọ tí ó máa ń tan àwọn ọlọ́kadà lọ sí inú igbó, tó máa gba ọ̀kadà wọn, tó sì tún máa gba ẹ̀mí wọn. A ní ayọ̀ láti sọ fún yín pé ìṣẹ̀lẹ̀ yẹn nìkan kọ́ ló ṣẹlẹ̀, ó ti dá ẹ̀mí èèyàn púpọ̀ légbodò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Kogi àti Oǹdó. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti mú àwọn abániṣiṣẹ́pọ̀ ẹ̀ tó ń gba ẹran èèyàn tó bá gé lára ẹni tó pa láti fi ṣe iṣẹ́ òògùn. A dẹ̀ tún fẹ́ fi dá yín lójú pé méje la ti rí gbà padà nínú àwọn ọ̀kadà tí afurasí yìí tó ti gbà lọ́wọ́ àwọn tó pàpà ta fún. A fẹ́ fi dá a lójú pé ìfọwọ́sowọ́pọ̀ aráàlú pẹ̀lú agbófinró ó ṣe pàtàkì. So tá a bá rí nǹkan tí a fura sí, ẹ má jẹ́ kí a jókòó, ẹ jẹ́ ká fún àwọn agbófinró tó wà nítòsí wa ní ọ̀rọ̀ yìí gbọ́, nítorí àti dẹ́kun nǹkan kó má ṣẹlẹ̀ ó yára ju tó bá ṣẹlẹ̀ tán ká máa lé àwọn.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.